Olúwa ló ṣọ́jú any goddamn day, man. News. Yeah. Life ná ups and downs. Ojú mi dẹ́ ti sísọ. Àmọ́ ìyá àwọn èèyàn tó ti tán bá try tí wọ́n bí ti ìsọ̀. Kí sera sera. Whatever will be will be. Ìbọn yẹn kò mí kò jókòó sílé kò má ṣe kò dé má kàn sára. Life is unfair. Kì í ṣe páyé lè bóra do ìkan lè dọ́gba. But everybody fẹ́ kó dọ́gba do. Everybody fẹ́ máa lọ Dubai. Everybody fẹ́ máa ball in bar. Everybody fẹ́ máa pop the most expensive bottle ní the bar. What's life go? Sometimes I ask myself, olówó láyé mọ̀, tó bá lówó ló máa short. Olówó ní sẹ́kùn fẹ́ lọ sí Yankee kó sáré lọ bọ̀. Kí ni tálíkà fẹ́ ṣe? Àjòkú sí Naija Hamadọ́. Ayé fà bí ìgbò. Mo ra síṣẹ́ Ramsey. Iṣẹ́ la fi ń dẹni gíga, iṣẹ́ yìí lógún iṣẹ́. Ìbàdàn ti fẹ́ sún mi, mo ṣe sáré gbẹ́rù mi sẹ́. Mo rè kó, Olúwa ti dé mi ládé orí sẹ́. Olúwa ló ṣọ́ọ̀jù, any goddamn day, ẹni bá ní ká má jì kò ní rí next day. Mo dẹ̀ hustle, hustle, hustle bẹ́ẹ̀ ni mo next k. Mo dẹ̀ deep gan, nigga me I deep pass cave bọ́lẹ̀. Olúwa ló ṣọ́ọ̀jù any goddamn day, man. It's your boy Nuzi D. And follow me on Instagram and Twitter, Nuzi_D. It's Bole Chronicles. Bọ́lẹ̀.